Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan ò tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run á gbogbo fún afẹ́fẹ́ tí mò ń mí. Lórí mo rò wípé torí kò lè sọ. Owó lọ́la ò kò lè sanwó ẹ̀yìn o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Bọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Dangote lè san? Kò sólówó kan ò tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Gbangba gbangba. Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kábíyèsí kábíyèsí ló dá ayé, fẹ̀fẹ̀fẹ̀ ló dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kábíyèsí kábíyèsí ló dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà ká sọ̀rọ̀ Ọlọ́run mi wípé ẹ wá. Àyà ká sọ̀rọ̀ Ọlọ́run mi wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá.
Ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Ìbò Olúwa ó dára, yéyéyé ó dára. Ìbò Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Ìbò Olúwa ó dára.
Olúwa ga, ó dára. Yéyé, ó dára. Olúwa ga, ó dára. Yéyé, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yéyé, ó dára.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjọba, èjẹ kankan mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kankan mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjọba, èjẹ kankan mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kankan mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Bánú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Ọmọ mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi jẹ́ kó pa mí lẹ́kún.
Ọ̀run ẹ ṣí o.
Ọ̀run ẹ ṣí.
Ọ̀run ẹ ṣí o.
Ọ̀run ẹ ṣí. Ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run karùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje, ẹ ṣí sílẹ̀ káyọ̀ wọlé.
Ọ̀run ẹ ṣí o.
Ọ̀run ẹ ṣí.
Ọ̀run ẹ ṣí o.
Ọ̀run ẹ ṣí. Ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run karùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje, ẹ ṣí sílẹ̀ káyọ̀ wọlé.
Ẹ máa fẹ́ lọ́kọ, ẹ máa Ẹ máa fẹ́ ọkọ,
fẹ́ ọkọ. Jésù fẹ́ ọkọ. Alléluia. Il guérit les maladies, ressuscite des morts. Il est vivant pour sauver, il ne change pas. Dieu va faire des miracles, des miracles, Dieu va faire encore.
Prends ma main et conduis-moi. Prends ma main et conduis-moi. Prends ma main et conduis-moi. Je ne sais pas comment marcher. Je ne sais pas comment marcher. Prends ma main et conduis-moi. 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 Je ne sais pas comment marcher. Je ne sais pas comment marcher. Prends ma main et conduis-moi. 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 Je ne sais pas comment marcher. Je ne sais pas comment marcher. Et prends ma main et conduis-moi. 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 Je ne sais pas comment marcher. Je ne sais pas comment marcher. Prends ma main et conduis-moi. Prends ma main et conduis-moi. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui croit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne, personne comme lui.
Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a personne qui soit comme Jésus. Il n'y a vraiment personne comme lui.
J'ai marché, marché, personne, personne. J'ai tourné avant, personne, personne. J'ai fouillé, fouillé. Il n'y a personne, personne comme lui.
J'ai marché, marché, personne, personne. J'ai tourné avant, personne, personne. J'ai fouillé, fouillé. Il n'y a personne vraiment comme lui.
Jésù lálágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù lálágbára ńlá ńlá ńlá.
Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́.
Ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù lálágbára ńlá ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ 15 tí ń ṣe ọjọ́ ìyìn níwájú rẹ, èyí tó tún fún mi lóore ọ̀fẹ́ láti lè jẹ́ alààyè tí ó lè yìn ọ́ nínú orin, nínú ọ̀rọ̀ àti nínú ohun gbogbo pẹ̀lú gbogbo àgọ́ ara mi ní àlàáfíà pé bàbá gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí ni ọjọ́ 15 èyí tí ń ṣe ọjọ́ ìyìn àìníwájú rẹ, ìjẹ́ pé wọ́n tún kà mí ọkọ̀ kan náà àwọn àlàyé tí ó lè fi ijó àti ayọ̀ àti dídùn yìn orúkọ lógo nínú orin, nínú ayọ̀, nínú ọ̀rọ̀, nínú ohùn àti nínú gbogbo àgọ́ ara mi pátápátá. O ṣé o Ọlọ́run ayérayé àti oṣù bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Oore ọ̀fẹ́ àtàánú ńlá ni ojú rẹ àti ìyọ́nú rẹ, bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àánú, oore ọ̀fẹ́ àti ọ̀nà àbèrè fún ní orúkọ Jésù, ṣàánú fún wa. Bá a ṣe ń wọnú ìyìn yẹn lọ, bá a ṣe ń tẹ̀síwájú nínú ìyìn yẹn níwájú rẹ̀, èyí tí ń ṣe ọjọ́ 15 ti tòní, ìyẹn ọjọ́ kan, bàbá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo agbára tó fi ń jọ́lọ́run, ẹ̀yà dá wa láre. Gbogbo agbára tó fi ń fi dá wa láre. Àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ẹ̀yà fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ nìkankan wa rẹ́. Ẹ̀yà sọ wá di pípọ́ pátápátá, dá wa láre pátápátá, sọ wá di pípọ́ pátápátá, kí gbogbo ògo sì jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Jòhánù orí 8, a kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 11 rẹ̀. Jòhánù 8 láti 3 títí dé 11. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn akọ̀wé àti àwọn Farisí
Àwọn akọ̀wé àti àwọn Farisí
sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀
sì mú obìnrin kan wá sọ́dọ̀
tí a mú nínú panṣágà.
Tí a mú nínú panṣágà.
Nígbà tí wọ́n sì mú un dúró láàrin,
Nígbà tí wọ́n sì mú un dúró láàrin, wọ́n wí fún un pé, Olùkọ́ni,
wọ́n wí fún un pé, Olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà,
a mú obìnrin yìí nínú panṣágà, Nínú ṣíṣe pàápàá.
nínú ṣíṣe pàápàá. Ǹjẹ́ nínú òfin Mósè,
Ǹjẹ́ nínú òfin Mósè,
nínú òfin Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ ní òkúta pa.
nínú òfin, Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ ní òkúta pa.
Ṣùgbọ́n ìwọ ha ti wí?
Ṣùgbọ́n ìwọ ha ti wí?
Èyí ni wọ́n wí.
Èyí ni wọ́n wí.
Wọ́n dán wò.
Wọ́n dán wò.
Kí wọ́n bá lè rí ohun láti fi sùn.
Kí wọ́n bá lè rí ohun láti fi sùn.
Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀.
Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀.
Ó sì fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀.
Ó sì fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bi í léèrè síbẹ̀síbẹ̀,
Ṣùgbọ́n nígbà tí wọ́n bi í léèrè síbẹ̀síbẹ̀,
ó gbé ara rẹ̀ sókè.
Ó gbé ara rẹ̀ sókè.
Ó sì wí fún wọn pé, ẹni tí ó bá ṣe àgbà, ẹni tí ó bá ṣe aláìṣẹ̀ nínú yín,
Ó sì wí fún wọn pé, ẹni tó bá ṣe aláìṣẹ̀ nínú
jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú.
Jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú.
Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀.
Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀.
Ó ń kọ̀wé ní ilẹ̀.
Ó ń kọ̀wé ní ilẹ̀.
Nígbà tí wọ́n gbọ́ èyí,
Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ
wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà
lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà
títí dé àwọn tí ó kẹ́yìn.
Títí dé àwọn tí ó kẹ́yìn.
A sì fi Jésù nìkan sílẹ̀
A sì fi Jésù nìkan sílẹ̀
àti obìnrin náà láàrin wọn
àti obìnrin náà láàrin
níbi tí ó ti wà.
Níbi tí ó ti wà.
Jésù sì gbé ara rẹ̀ sókè.
Jésù sì gbé ara rẹ̀ sókè.
Ó sì wí fún un pé, obìnrin yìí, àwọn dà?
Ó sì wí fún un pé, obìnrin yìí, Àwọn dà?
Kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi?
Kò sí ẹnìkan tó dá ọ lẹ́bi?
Ó wí pé, kò sí ẹnìkan,
Ó wí pé, kò sí ẹnìkan, Olúwa.
Olúwa. Jésù sì wí fún un pé,
Jésù sì wí fún un pé,
bẹ́ẹ̀ ni èmi náà kò dá ọ lẹ́bi.
Bẹ́ẹ̀ ni èmi náà kò dá ọ lẹ́bi.
Máa lọ, mọ́ láti ìgbà yìí lọ,
Máa lọ. Láti ìgbà yìí lọ, Má dẹ́ṣẹ̀ mọ́.
má dẹ́ṣẹ̀ mọ́. Amen.
Àwọn akọ̀wé, àwọn Farisí, àwọn àgbà, àwọn àlùfáà, gbogbo wọn, wọ́n kóra wọn jọ pọ̀ láti wá bá Jésù Kristi fún kíni? Láti wá fi ẹjọ́ ẹnìkan sùn. Ìyẹn obìnrin kan wípé àwọn mú nínú panṣágà, àwọn sì mú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ làwọn ká mọ́ làwọn mú. Wọ́n wá mú àwọn fi sáàrin níwájú Jésù Kristi. Wọ́n wá sọ wípé òfin Mósè ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe irú nǹkan báyìí, kí wọ́n sọ lókùúta pa. Ìyẹn pé wọ́n ti ṣe ìdájọ́ rẹ̀, wọ́n sì ti dá lẹ́bi. Wọ́n wá ń retí èsì Jésù Kristi lórí ìdájọ́ wọn tí wọ́n ṣe. Nígbà tí Jésù gbọ́ ohun tí wọ́n wí, ó sì bẹ̀rẹ̀ sílẹ̀ kó dá wọn lóhùn. Ó ń kọ nǹkan nílẹ̀lẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ̀. Wọ́n wá tún béèrè, wọ́n tún tẹnu mọ́ wípé, "À, olùkọ́ni, ìwọ là ń bá wí. Àní ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ òtítọ́ àtòdodo ni, dá wa lóhùn." Nígbà tó Jésù rí wípé wọn ò fohùn lóhùn lẹ̀, ìmọ̀ sáfẹ́ kó wọn dáhùn ní dandan, ó bá tún dìde padà. Kí ni tí Jésù sọ? Àgbà, ẹni tó bá jẹ́ àgbà jùlọ nínú yín, òun ni kó kọ́kọ́ sọ lókùúta tí ó bá ṣẹ̀ rí, ìyẹn pé tí ó bá ṣe nǹkan tí ò dáa rí, tí ó bá ṣe nǹkan búburú rí. Bó sì sọ bá ń tán, Jésù tún bẹ̀rẹ̀, ó sì tún kọ nǹkan lọ nílẹ̀lẹ̀. Ibi tí Jésù gbé kọ nǹkan lọ lẹ̀lẹ̀, bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n jẹ́ àlùfáà, akọ̀wé, àwọn Farisí, àwọn tí wọ́n pera wọn ní pásítọ̀, wòlíì, àfáà, ìmáàmù, gbogbo wọn. Àwọn gangan lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ sọ òkúta wọn lẹ̀, tí wọ́n sì pòórá. Títí tó fi jẹ́ ẹni tó kéré jùlọ, gbogbo wọn pátápátá wọ́n ṣe kíni? Wọ́n padà, wọ́n sá lọ. Kò sí ẹnì kankan tó lè sọ obìnrin yẹn ní òkúta. Ìyẹn jẹ́ báwọn. Èyí tó tún dàbí rẹ̀, òun náà ni pé nígbà tó pẹ́ o, tí Jésù ò gbọ́ kankan, ó bá dìde, ó bá bi obìnrin léèrè pé, "Níbo ni wọ́n wà?" Obìnrin dáhùn wípé òun ò rí wọn. Gbogbo wọn ti lọ. Jésù wá dá obìnrin lóhùn wípé, ó túmọ̀ sí wípé ẹnìkan kò dá ọ lẹ́bi. Ẹ̀sùn ni wọ́n fi kàn ọ́, wọ́n sì ṣèdájọ́ rẹ̀. Ṣùgbọ́n nísìn, wọn ò dá lẹ́bi. Nígbà tí ẹnìkan kò sì dá ọ lẹ́bi, èmi náà ò ṣe kíni o, ìn dá ọ lẹ́bi. So fún ìdí èyí, máa lọ, ṣùgbọ́n má ṣe ṣẹ̀ mọ́. Kí wá ní àwọn kókó tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká dìmú nínú ẹ̀kọ́ yìí? Àkọ́kọ́, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ló dá wa láre. Ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ló dé èmi àti ẹ láre. Nítorí wípé kí ni, ojoojúmọ́ ni àwọn èèyàn púpọ̀ ní àmọye. Bí ẹgẹ́ àwọn èèyàn púpọ̀ ti kóra wọn jọ láti dá obìnrin lẹ́jọ́ tí wọ́n sì dá lẹ́bi ikú. Bẹ́ẹ̀ náà ni àmọye àwọn ènìyàn, àwọn ẹbí wa ń bẹ́ńbẹ́, àwọn ará wa ń bẹ́ńbẹ́, àwọn ìjọ Ọlọ́run bẹ́ńbẹ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ńbẹ́, àwọn tí èsì ìránṣẹ́ Ọlọ́run bẹ́ńbẹ́, àwọn tó jẹ́ bẹ́ẹ̀ pé àfáà, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀n, dàda ní olùkọ́ni, àwọn bẹ́ẹ̀ tí pé àwọn ará àdúgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tá a mọ̀ rí àtàwọn tá a mọ̀ rí, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ tí wọ́n dá ẹnì kọ̀ọ̀kan wa lẹ́bi, tí wọ́n sì dájọ́ ẹnì kọ̀ọ̀kan wa, tí wọ́n sì dá wa lẹ́bi. Ṣùgbọ́n ògo ni fún Olúwa lókè ọ̀run, nítorí wípé kí ni, ọ̀rọ̀ Jésù Kristi wá sáyé, ó kú, ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Èyí ló ń dá èmi àti ẹ láre ní gbogbo ìgbà. Kókó tọ́lọ́run fẹ́ ká mọ̀ ní wípé kí ni, a gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn yìn ní àárọ̀ yìí. Nítorí pé tí ó bá sí ìdáláre tóun dá wa láre nípa ikú àti ẹ̀jẹ̀ rẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ láti wọ́n dá wa lẹ́jọ́, tí wọ́n fẹ̀sùn kàn wá, tí wọ́n sì dá wa lẹ́jọ́, tí wọ́n sì ti dá wa lẹ́bi yẹn, wọ́n bá sọ wá lókùúta pa ni. Nítorí pé kí ni, èyí tí wọ́n dúró lé lórí ni pé kí wọ́n sọ wá lókùúta pa gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe sóbìnrin. Èyí tí wọ́n ṣe fẹ́ ṣe fóbìnrin ni wípé láti sọ lókùúta pa, nítorí wípé kí ni, wọ́n ní àwọn mú níbi panṣágà. Sóun nìkan ló ṣe ni? Ṣùgbọ́n nítorí iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, nítorí pé bí báyìí rẹ̀ tí wọ́n fẹ́ báyìí rẹ̀ jẹ́, nítorí pé parun tí wọ́n fẹ́ pa obìnrin yẹn run, wọ́n ṣe kí ni, wọ́n fẹ̀sùn kàn, wọ́n sì ṣèdájọ́ rẹ̀, wọ́n sì dá lẹ́bi lójú ẹsẹ̀. Ìdálẹ́bi tí wọ́n dá lẹ́bi òun ni pé ìdálẹ́bi ikú ni pé káwọn pa. Yẹ pé wọ́n ti dájọ́ rẹ̀, wọ́n ti parí ẹ̀, káwọn kí wọ́n pa ló kù. Ṣùgbọ́n nítorí àfintó wọn àti wípé èèwọ̀ ọ̀nà láti fi ẹ̀sùn kan Jésù gangan fúnra ara rẹ̀, kò jẹ́ kí wọ́n sọ lókùúta pa. Wọ́n á kọ́kọ́ lọ sọ́dọ̀ Jésù Kristi láti tún fi ẹ̀sùn mìíràn kan Jésù, láti fi dá Jésù náà lẹ́bi, láti mú kí ẹ̀ṣẹ̀ táwọn fẹ́ dá yẹn kó wà lórí Jésù Kristi. Wọ́n wá tún kóra wọn lọ sọ́dọ̀ Jésù Kristi. Wọ́n bá bi léèrè pé kí ló yẹ káwọn ó ṣe? Mósè sọ báyìí, kí ni ìwọ sọ? Jésù wá dá wọn lóhùn wípé ẹni tí ó bá ṣẹ̀ rí kó kọ́kọ́ sọ lókùúta nínú àwọn tí wọ́n jẹ́ àgbààgbà. Èyí náà tún sọ fún èmi àti ẹ wípé kí ni, Àmọ́ àwọn ènìyàn wọ́n wo ra rẹ wípé nítorí pé o ti jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí pé ò ń gbàdúrà lọ́sàn àti ní òru, nítorí pé Ọlọ́run jà fún ọ, Ọlọ́run jẹ́ agbára rẹ, o ti bọ́ lọ́wọ́ ogun pátápátá. No, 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 o ti bọ́ lọ́wọ́ ogun pátápátá. Pẹ̀lú bí Ọlọ́run ṣe ń jà fún ọ, tí Jésù Kristi kú tó sì tẹ̀jẹ̀ rẹ̀ sí láti dá ọ láre pátápátá, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn sì tún kóra wọn jọ láti mọ wọ káàkiri, láti mọ fẹ̀sùn kàn. Àwọn èèyàn sì tún bẹ káàkiri tí wọ́n tún kóra wọn jọ láti mọ wá, láti mọ fi irọ́ gba òótọ́ lẹ́nu rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n sì mọ sọ fún gbogbo àgbẹ̀, ẹ kíyèsára kẹ́ sì kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Pẹ̀lú àwọn afirọ́ gba òótọ́, àwọn kan ni wọ́n kóra wọn jọ yìí tí wọ́n wá síwájú Jésù Kristi. Ẹ wo nǹkan tí wọ́n ṣe. Wọ́n dẹ tàkúté lẹ̀ fún obìnrin yẹn, obìnrin náà kó sínú tàkúté yẹn, wọ́n wá sídájọ́ rẹ̀, wọ́n sì dá lẹ́bi ikú. Nígbà tí wọ́n wá sídájọ́ rẹ̀, wọ́n dá lẹ́bi ikú yẹn, wọ́n wá lọ mú un láti lọ fi irọ́ gba òótọ́ lẹ́nu Jésù Kristi, láti bà ayé Jésù jẹ́, àbí láti rí ẹ̀sùn kà sí Jésù lọ́rùn. Bí wọ́n ṣe ń ṣe sí èmi àti ẹ nìyẹn. Wọ́n ń sọ èmi àti ẹ lọ́wọ́, sọ wa lẹ́sẹ̀, láti mọ fi irọ́ gba òótọ́ lẹ́nu wa, láti mọ fi ba ayé wa jẹ́, láti mọ fi fẹ̀sùn kàn wá, láti mọ dá wa lẹ́bi. Èyí tó fi jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bẹ láyìíká rẹ̀, àwọn tí ò ń jọ rìn, àwọn tẹ́ jọ ń jẹ, àwọn tẹ́ jọ mu. Ó ṣe ará ìta, ó ṣe ará ilé, ó ṣe ìránṣẹ́ Ọlọ́run, kò ṣe ìránṣẹ́ Ọlọ́run. Púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n wà tó jẹ́ wípé kí ni, a kò lè mọ̀ wọ́n nítorí pé wọn ò kọ́ síwájú ẹnikẹ́ni. Jẹ́ pé àfirọ́gba òótọ́ ni wọ́n ń ṣe láti fi bá ti ènìyàn jẹ́, láti fi dá èèyàn lẹ́jọ́, láti fi dá èèyàn lẹ́bi, àti láti fi pa ayé ènìyàn run pátápátá, láti fi sọ ènìyàn sí ìhòhò àti láti fi sọ ènìyàn di ìdàkudà. Ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì láti mọ kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ lójoojúmọ́. Ṣùgbọ́n ògo ni fún Olúwa lókè ọ̀run, nítorí pé Ọlọ́run ò fààyè gbà wọ́n láti lè borí wa gẹ́gẹ́ bí wọ́n sì lè borí Jésù Kristi. Èyí tó fi jẹ́ pé òní a gbọ́dọ̀ fi ayọ̀, inú dídùn àti ara yá láti fi yin Ọlọ́run lógo pẹ̀lú àlátinú ọkàn wa, pẹ̀lú ijó àti orin. Lẹ́yìn rẹ̀, tá bá tún rí nínú ẹsẹ̀ Bíbélì kan náà, a rí wípé kí ni, lẹ́yìn ìgbà tí kí ni, tí gbogbo wọn sọ òkúta lẹ̀ tí wọ́n lọ, tí wọ́n rí wípé kí ni, wọn ò lè sọ òkúta tó pé gbogbo wọn ni ẹlẹ́ṣẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tẹ́ Jésù fẹ́ ká mọ̀ láàrin? Kí ni tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká dìmú láàrin ní kókó? Òun ni wípé kí ni, kò sí ẹnìkan tó pé láyé, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Èyí tó fi jẹ́ pé ọfẹ́ ọkọ̀ nígbà gbogbo mọ̀ bẹ Ọlọ́run pé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Máa ń wò wípé èmi ò rìnrìn jákujáku, èmi ò hùwà jákujáku, èmi ò parọ́, èmi ò jalè, èmi ò pànìyàn, èmi ò mú. Kò sí bó ṣe fẹ́ pa gbogbo òfin ọmọ tó, òfin Ọlọ́run mọ́ tó, kò sí bó ṣe fẹ́ jẹ́ni tó ń kíyèsí ìlànà àti ìtọ́ni Ọlọ́run tó, ẹlẹ́ṣẹ̀ sì ni ọ́ síbẹ̀. Nítorí pé kí ni, nínú ẹ̀ṣẹ̀ láti lóyún rẹ, nínú ẹ̀ṣẹ̀ láti kí ni, láti bí ọ. Omi ẹ̀ṣẹ̀ ló ń mu, oúnjẹ ẹ̀ṣẹ̀ ló ń jẹ. Omi tó fi ń wẹ̀, tó fi ń ṣe gbá, tó fi ń ṣàwo, omi ẹ̀ṣẹ̀ ni. Ilẹ̀ tó ń tẹ̀, ilẹ̀ tó kún fún kìkì ẹ̀ṣẹ̀ ni. Àmọ́ iye kan tá à ń ṣe tó yẹ pé kí ni, afẹ́ akọ̀, àìlèṣe ká mọ̀ ṣe, ṣùgbọ́n gbogbo eléyìí náà ẹ̀ṣẹ̀ ni. So ìdí tó fi jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ ríra rẹ ní ẹni pípé ká wá tẹ̀ fi yẹn sílẹ̀. Àní Jésù àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àníṣe ẹni rere kan kò sí ní ayé yìí àti ní ọ̀run àfi Ọlọ́run nìkan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a tún ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀kan náà àwọn ọ̀rọ̀ rẹ̀ nínú kéde bẹ́ẹ̀ tí ń pè Jòhánù kìíní àbí Jòhánù kìíní. Ó ní tẹ́nìkan bá sọ pé òun kò dẹ́ṣẹ̀, ó ń parọ́, ó sì tún mú Ọlọ́run ní èké. Níbi kan ó sọ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkísà ẹlẹ́gbin ni níwájú Ọlọ́run. Ní tó túmọ̀ sí pé afẹ́ akọ̀, gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run là ń rí gbà tó fi jáde kí ni, tá a fi ń fa, tá a fi ń rí ìgbéga àti ìtẹ̀síwájú rere láti ọ̀dọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, má mọ̀ ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kí ni o, tó pé, ẹni tó mọ́ àti ẹni tó yẹ. Má sì rí àwọn kan gẹ́gẹ́ bí aláìpé, aláìyẹ àti aláìmọ́ àti ẹni àbùkù àti ẹni yẹ̀yẹ́. No. So ọ̀kan mi, ohun mìíràn tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí ni. So má jẹ́ ẹni tó fẹ́ láti máa sùn rírí, láti máa fẹ̀sùn kan àwọn ènìyàn, láti máa dá àwọn èèyàn lẹ́jọ́, láti máa jọ ìwọ gángan fúnra rẹ, ẹlẹ́ṣẹ̀ ọ̀nà, aláìpé, aláìyẹ ọ̀nà. Èmi gẹ́gẹ́ fúnra mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, aláìyẹ, aláìpé ni mí níwájú Ọlọ́run. Ohun mìíràn tá a tún rí dìmú ní kókó nínú àwọn ẹ̀kọ́ Bíbélì, òun náà ni wípé kí ni, kò sí bí àwọn afinisùn, àwọn adánilẹ́jọ́, àwọn adánilẹ́bi, àwọn aṣekúpani, àwọn abayé ẹni jẹ́ ṣe lè pọ̀ tó. Ọlọ́run sì wà, Jésù sì wà, Ẹ̀mí Mímọ́ sì wà Láti máa gbèjà wa àti láti máa dá wa láre. Ó sì ń dá wa láre, ó sì ń gbèjà wa nígbà gbogbo. Èmi àti ẹ, ẹ jẹ́ ká ṣe kíni? Ká dúró lórí ẹsẹ̀ wa. Obìnrin ó dúró lórí ẹsẹ̀ rẹ̀, kò bá wọn jà pátá. Ẹ má ṣe bẹ́nikẹ́ni jà pátá, ẹ má ṣe bẹ́nikẹ́ni dùn kankan, ẹ má ṣe bẹ́nikẹ́ni jiyàn. Gbogbo yòówù kò tí wọ́n bá ṣe sí ọtí ọ̀dà gbà, fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, kọ́lọ̀ fúnra rẹ̀ kó sì dájọ́ tó bá yẹ kó ṣe. Amen. Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run láti ṣèdájọ́. Mọ́ dúró nítorí wípé kíni, ó gbèjà ara rẹ̀, ó àmọ́ bá wọn fa irọ́ ni ó sì gba ọmọ wà wáwí. Tó bá ti wà níwájú Ọlọ́run, mọ́ ṣe àwáwí kankan. Fi Ọlọ́run sílẹ̀ láti ṣèdájọ́ bó ti tó àti bó ṣe yẹ. Obìnrin kò bá wọn jà pátá, kò bá wọn jiyàn. Nígbà tí wọ́n tó déwájú Jésù, kò wọ́n àti ṣe àwáwí kankan níwájú Jésù àti níwájú àwọn ènìyàn yẹn. Bí wọ́n ṣe mú tí wọ́n mú lọ, ó sì ń tẹ̀lé wọn lọ láì mú wàhálà kankan dání. So kí ni kan táwọn yẹn lè mọ ṣe sí àbí tí wọ́n lè mọ sọ nípa rẹ̀ láti mọ fi ṣe ìbàjẹ́ àbí ṣèdájọ́ rẹ̀? O ò nídìí àti bá wọn jiyàn, o ò nídìí àti bá wọn fa wàhálà. Fi wọ́n sílẹ̀ àti àwọn àti ìṣòro wọn. Ìwọ gbẹ́kẹ̀lé Ọlọ́run, máa wojú Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run kó sì dájọ́ rẹ̀. Ó rí wípé kí ni, gbogbo ẹ̀sùn táwọn yẹn fi kàn ọ́, gbogbo ìdájọ́ táwọn yẹn ṣe fún ọ, gbogbo ìdálẹ́bi táwọn yẹn dá ọ lẹ́bi, Ọlọ́run yóò yí gbogbo ẹ̀ padà, yóò sì sọ dìdá láàrin fún ọ, ó sì di aṣẹ́gun mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó bá dúró wípé ìwọ náà fẹ́ wá wá wí, ó fẹ́ jà fúnra rẹ, kò sí àní-àní, àwọn wọ̀nyí wọ́n padà sí kíni, wọ́n padà borí rẹ̀. Nítorí wọ́n á dàbí ẹ lóhun tá a tó rí dìmú fún kókó mìíràn, òun náà ni wípé kíni, Jésù sọ fóbìnrin wípé nígbà tí gbogbo èèyàn ti dán ọ láre, èmi tí mo ti dá ọ lẹ́bi, èmi gẹ́gẹ́ fúnra mi ìdán lẹ́bi, ṣùgbọ́n máa lọ, má sì dẹ́ṣẹ̀ mọ́. Èmi àti ẹ, Ọlọ́run sọ fún wa wípé níwọ̀n bá tí ẹnì kan ò ti lè rí ẹ dá ọ lẹ́bi níwájú òun, ó túmọ̀ sí pé òun gangan ọ̀dọ́ lẹ́bi mọ́. Ètò á túmọ̀ sí wípé kí ni ìtò ṣe tí ọ̀dà tá a fi fẹ̀sùn kàn yẹn, mọ́ sì padà lọ ṣe mọ́. Kí ni àwọn nǹkan tí mo ṣe tí ọ̀dà? Kí ni àwọn nǹkan tó ń ṣe tí ọ̀dà? Jáwọ́ nínú rẹ̀. Tó bá ti jáwọ́ nínú rẹ̀, tó bá ti jáwọ́ nínú rẹ̀, tí mo jáwọ́ nínú rẹ̀, ó rí wípé kí ni, ayé rẹ̀ yóò ní ìtumọ̀ rẹ̀ ju bó ṣe lérò lọ. Ayé mi yóò ní ìtumọ̀ rẹ̀ ju bí mo ṣe lérò lọ. Obìnrin lẹ́yìn nǹkan wọ̀nyí tí a ti dá lẹ́bi, tí a ti dá lẹ́bi, tí Jésù ti dá láre tán níwájú àwọn ènìyàn, kí ni tóbìnrin ṣe? Ó bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Ó di ọ̀kan lára àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n ṣe ìtọ́jú Jésù Kristi. Èmi àti ẹ, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti dá èmi àti ẹ láre níwájú gbogbo àwọn afinisùn, kò sí ohun kan méjì tó kù wá kó ju pé kí ni, ká túbọ̀ múra láti máa ṣe ìfẹ́ Ọlọ́run ọba tán. So lára ìfẹ́ Ọlọ́run òun náà ni ìyìn tá a tún yin, tá a yin Ọlọ́run lógo nígbà gbogbo, láti máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wípé kí ni, ó dá wa sí, ó dá wa láre, ó sọ ẹ̀sùn àti ìfẹnusùn àti ìdájọ́ àwọn ẹni bí gbogbo, ó sọ di asán lórí ayé wa. Kò jẹ́ kí àwọn ẹni bí ẹni búburú kí wọ́n jàre wa níwájú rẹ̀. So fún ìdí èyí, à ń lọ láti lọ yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká dìde láti yin Ọlọ́run. Á yin Ọlọ́run yẹn bẹ́ni tí ò yìn rí. Á yin Ọlọ́run yẹn bẹ́ni tí ò ní yìn mọ́. Á yin Ọlọ́run yẹn bẹ́ni wípé kí ni, àní bí ká mọ́ yìn tán mọ́, nítorí wípé kí ni, òun nìkan ṣoṣo lẹni tó dé èmi àti ẹ láre tá a fi wà láàyè lónìí. Òun nìkan ṣoṣo ló sọ gbogbo ìfinisùn àti ìdájọ́ ìdálẹ́bi àwọn ènìyàn búburú, àwọn ọ̀tá, ègún àti májẹ̀mú ìran gbogbo, ló sọ di asán àti ìrètìjú fún àwọn yẹn tí èmi àti ẹ tá a fi dẹni tí ó wà níbi tó wà lónìí, tó sì ṣe kíni, tó ní àǹfààní àti lè yin Ọlọ́run, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti lè gbọ́ ohùn rẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo. Òní ni ọjọ́ 15 oṣù kẹfà. Ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo, ká sì tún mọ́ ṣe palẹ̀mọ́ fún títa àwọn ọjọ́ 2 tó parí oṣù àtàwọn ọjọ́ 3 tó bẹ̀rù oṣù èyí tí ń bọ̀ níwájú láti yin Ọlọ́run lógo. Ní àwọn àkókò wọ̀nyí tó jẹ́ àwọn àkókò yìí, ẹ jẹ́ ká mọ fi ayọ̀ àti dídùn wa hàn, ká sì mọ yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká mọ gbàgbé gbogbo tí ń jẹ́ ìṣòro àti ìlàkọjá wa, ká mọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí pé kíni, Ọlọ́run ti dá wa láre. Ó ti sọ ìfinisùn àwọn ènìyàn, ó ti sọ dasán, ó ti sọ dòfo. Níbí báyìí, à ń lọ láti lọ yin Ọlọ́run lógo. Lẹ́yìn rẹ̀, a béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bóyá a lè gbàdúrà ẹyọ kan àbí kọ́ pé lẹ́yìn rẹ̀ a kàn sí oore ọ̀fẹ́, a sì máa tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa. Amen. Ó yá, jẹ́ ká jí láti yin Ọlọ́run lógo. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Oore rẹ̀ pọ̀ Bàbá.
Oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Bàbá àgbà o.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá, bàbá o.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Mo yìn bàbá lógo.
Èmi ò yìn ọ́ o bàbá.
Oore rẹ̀ ó pọ̀ o, àkàkà tán ni nígbà gbogbo. Oh,
èmi ò yìn ọ́ o bàbá.
Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa lógo. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi ò ní, kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni o. Láti inú ọkàn mi mo yin Olúwa, mo gbé bàbá ga o.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Mo yin bàbá lógo.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Mo júbà rẹ̀ o.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Mo ṣe lọ́ba.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Oore rẹ̀ sí mi pọ̀. Mímọ̀ ṣe mi kọ́ o. Àánú ni mo rí gbà o. Láti inú ọkàn mi mo yin bàbá lógo. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo gbé bàbá ga o. Láti inú ọkàn mi mo júbà rẹ̀. Ìwàláyé mi ò ní, kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, àánú ni mo rí gbà o. Láti inú ọkàn mi mo yin Olúwa, mo gbé bàbá ga o.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Mo ṣe lọ́ba.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Mo kí bàbá mi o.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Òun ló tì mí lẹ́yìn o.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Agbára rẹ̀ ló gbé mi ró. Mímọ̀ ṣe mi kọ́ o. Oore ọ̀fẹ́ rẹ̀ ni.
Láti inú ọkàn mi mo yin Olúwa.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Bó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Tó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Bó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Tó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀,
Sára Rẹ o, òṣùbà rẹ, sára rẹ o. Sára rẹ bàbá o, òṣùbà rẹ. Sára rẹ ọmọ o, òṣùbà rẹ. Sára rẹ ẹ̀mí mímọ́, òṣùbà rẹ. Sára rẹ mẹ́ta lọ́kan, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Sára rẹ o, òṣùbà rẹ. Sára rẹ o, òṣùbà rẹ. Ayé aṣẹ̀dá àyà. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Ẹni tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Torí náà mo júbà fún bàbá rere. Lórí Ọlọ́run lógo. Ló gbé bàbá ga o. Ó kò dúró rárá o. Ọ̀rẹ́ àbúrata. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa. Ọba àwọn ọba o. Ológo jùlọ o. Ológo tó ní gbogbo ògo. Ẹbí wa ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí gbogbo àgbáyé pátá o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló jí òkú ọjọ́ 4 dìde. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló láti àìsí. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló ní ògo tó ju gbogbo ògo lọ. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Jésù jẹ́ Jésù wá o. Jésù ọba àwọn ọba o. Ológo tó ju ògo lọ. Ológo tó ga jù lọ. Oh. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán o. Ìwọ ló lógo jùlọ. Ayérayé. Jésù o. Ayérayé bàbá o. Ológo dídán o. Ológo dídán. Ẹbí wọn ló fọ̀rọ̀ dálé ayé sẹ́. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló fi àánú dá wa sí o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló fi oore ọ̀fẹ́ dá wa láre.
Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gbà wá lọ́wọ́ gbogbo ọ̀tá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Àní ìwọ ló sọ wá di aṣẹ́gun pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹbí ìwọ ló ṣe tiwa láṣepé o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọlá rẹ̀ mọ́ ni àwa fi yàn lójoojúmọ́. Agbára rẹ̀ ló ṣe tiwa láṣepé o. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù, Jésù yé o. Jésù yé o. Ológo dídán o. Ológo dídán o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá kú. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ọba tó ń pa wá mọ́ lójoojúmọ́. Ọba tó ń ṣe wá lógo nígbà gbogbo. Agbára rẹ̀ ló ṣe tiwa láṣepé o. Àwa ń sùn, àwa jí láyọ̀. Àwa ń lọ, àwa ń bọ̀ láyọ̀. Àwa kò bọ́ sọ́wọ́ ọ̀tá. Ọ̀tá dìde sí wa lọ́sàn-án. Òun ló dá wa láre o. Ó jà, ó ṣẹ́gun fún wa. Ó bá wa dójú dọ̀tá pátá. Ọ̀tá dìde lọ́gànjọ́ òru láti dá wa lóró pátá, láti bà ayé wa jẹ́ pátá. Nígbà tí àwa sùn fọ́nfọ́n, òun ló gbèjà wa jà. Ó dáàbò rẹ̀ bò wá lójú oorun. Ó sọ agbára ọ̀tá dasán. Ó sọ agbára ọ̀tá dòfo. Ó bá wa gọ́tà lórí sọnù. Ó mú wa jí láyọ̀ àtàlàáfíà. Tọ́bọ̀ òun ló kó wa jọ lójoojúmọ́ láti máa tọ́ wa sójú ọ̀nà, láti máa fi wá mọ̀nà ayọ̀, láti ṣílẹ̀kùn bùkún fún wa. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀, èyí tó ń ṣohun ńlá, ó ṣohun ìyanu tó ga o, ló fi jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa mú láti mú wa wọnú ògo lọ. Ọlá rẹ̀ là ń fi yan fádà o. Àwọn ẹ̀ a kò para rárá. Ara wa ń dán ó yọ bọ̀lọ̀. Ògo rẹ̀ ló ń búyọ láyé wa o. Ṣé bóun lẹ́wà ògo wa? Ẹ bá mi kí alátìlẹ́yìn wa o. Oore rẹ̀ kò láfiwé rárá o. Kú iṣẹ́ rẹ̀, bá mi kí bàbá kú iṣẹ́ o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba Lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba gbogbo ayé ló ayé gbéga, gbéga o, gbogbo áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ̀yin áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú o adé ọba rẹ̀ wá fún ìlú òun lónìí. Ẹ ṣe lọ́ba o, ẹ ṣe lọ́ba o, ẹ ṣe lọ́ba o, àwọn ọba o, àwọn ọba, ọba. Ṣe ọba àwọn ọba, ọba. Ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba o, ọba àwọn ọba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba, lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, ọba o, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba, lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, àwọn ọba. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ó tún fi lè mọ ní inú dídùn àtàráyá láti lè yìn ọ́ jù báyìí lọ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní mo fẹ́ mọkàn èyí tí mo tún fi lè mọ yìn ọ́, àní ju bí mo ṣe yìn ọ́ lọ. Bàbá ayé, ní gbogbo ọjọ́ ayé mi, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti òkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì láti lè mọ yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi ju bí mo ṣe yìn ọ́ lọ, àti bí mo ṣe yìn ọ́ lọ. Bàbá yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Agbára àti ẹ̀mí ni mo bèrè láti wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti lè mọ gba ìmísí orin, ìmísí ìyìn, láti lè mọ gbé orúkọ rẹ ga, láti lè mọ sọ nípa títóbi rẹ ní gbogbo ọjọ́ ayé mi ju bí mo ṣe lè ṣe lọ, ju bó ṣe lérò àti bó ṣe nífojúsùn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọ láti lè mọ gba ìmísí ọ̀tun, àní ní ojoojúmọ́ nípa títí orin, àní láti mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga, àní láti mọ sọ nípa títóbi, láti mọ fífẹ́ rẹ hàn nípa gbogbo ó ní gbogbo ní mẹ́lẹ̀ àgbẹ̀lẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti kọ́ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àní láti lè mọ gba ìmísí ọ̀tun, láti mọ yìn ọ́, láti mọ gbọ́, láti mọ kọrin ìyìn orin ògo sí Ọlọ́run rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa láti òkè wá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo fẹ́ mo kọ̀, àní láti lè mọ yọ̀ ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ. Kí ni ìtumọ̀ pé kí n mọ yọ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run? Orí nígbà gbogbo tí ìran rere rẹ bá wá sí ìmúṣẹ, nígbà gbogbo tó bá gba ìrírí rere, nígbà gbogbo ó rí wípé kí ni ọmọ lẹ́nu ọpẹ́, inú rẹ ọmọ ìdùn ayọ̀ mọ́kùn láti mọ ìyọ́nà lógo ní gbogbo tó pé àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ ló ń ṣẹlẹ̀ nínú ayé rẹ, àbí àwọn oríire ayọ̀ ló wọlé tọ̀ wá. So pariwo káwọ́ méjèèjì, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo àní èmi ò mọ ní ìdí pàtàkì àti ayọ̀ ní dídùn láti mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga láì ìsinmi àti láti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, ìmísí àti agbára láti òkè wá, èyí tí ẹ pé nígbà gbogbo èmi ó mọ ní ìdí pàtàkì láti mọ yọ̀, láti mọ ní dúdú nígbà gbogbo ní ọ̀tun, àní láti mọ pọ̀ ní ayọ̀ ọ̀tun, láti mọ gbé orúkọ rẹ ga, láti mọ fògo àti forúkọ rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè, Bàbá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni ní gbogbo ọjọ́ ayé mi kò ní sú mi, kò ní rẹ̀ mí, kò sì sí ohunkóhun kan tí ó lè dí mi lọ́wọ́ láti mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga àti láti mọ sọ nípa títóbi rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára láti òkè wá, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní kò ní sí ọjọ́ kan èyí tí yóò sú mi, èyí tí yóò rẹ̀ mí, àní tí yóò sí tí ìdíwọ́ wà fún mi, àní láti lè mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga, láti mọ ròyìn nípa títóbi àti láti mọ fi títóbi rẹ hàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó káwọ́ méjì sókè, á lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ ní ẹ̀rí rere ayọ̀ nígbà gbogbo ní orúkọ rẹ àti ní àṣẹ rẹ, nípa àṣepé iṣẹ́ rẹ nínú ayé mi, láti mọ fi yé gbogbo èèyàn wípé àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́run mọ́, nínú ìyìn àti nínú orin ọpẹ́ mi níwájú ọ nínú sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ ní ẹ̀rí rere ayọ̀ tuntun ní ojoojúmọ́, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ fi ròyìn títóbi rẹ, àní láti mọ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní gbogbo àgbáyé ayé pé àní ìwọ nìkan ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò tún sọ́rọ̀ mi, kò tún ságbára kankan níbi kankan mọ́. Ayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí yóò mú mi jẹni tó ní ẹ̀rí tuntun, ẹ̀rí ayọ̀ ńlá, èyí tí kò dẹ̀gbẹ́ tó náà tí ó jẹ́ tí ó gbẹ́ tó yóò rí nígbà gbogbo ní ayé mi. Máa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Bàbá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kelo ẹ̀ka, a lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yẹ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní ayé mi ó máa fọ̀ nínú ògo láti máa polongo títóbi rẹ. Ayé mi ó máa fọ̀ nínú ògo láti máa polongo títóbi rẹ láì sinmi àti ní àṣálẹ́, níbi gbogbo àti nínú gbogbo tí mo bá ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ayé mi ó máa fọ̀ nínú ògo, àní láti máa polongo títóbi rẹ. Ayé mi ó máa fọ̀ nínú ògo láti máa fi títóbi àti agbára hàn nígbà gbogbo ní fún gbogbo èèyàn gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá, iná Ẹ̀mí Mímọ́ àti òkè wá ní mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí yóò kí ayé mi kó máa fọ̀ nínú ògo, àní gbogbo ọjọ́ ayé mi, láti máa polongo títóbi rẹ, láti máa sọ nípa títóbi àti ògo rẹ fún gbogbo ènìyàn mẹ́rin àgbáyé ayé. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò sẹ́nikẹ́ni tí ó lè dá mi lẹ́bi bí kò ṣe pé ìdáláre. Èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá dá mi lẹ́bi, òun fúnra ara rẹ̀ yóò mọ forí ara rẹ̀ ru gbogbo ìfinisùn àti ìdálẹ́bi tó bá dá mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ láti òkè wá, èyí tí kì yóò ṣẹ́nikẹ́ni yòówù kó wù kó lè jẹ́, èyí tí ó lè dá mi lẹ́bi. Èyí jẹ́ pé ẹnikẹ́ni yòówù tó bá dá mi lẹ́bi, òun fúnra ara rẹ̀ tìkára rẹ̀ ni yóò ru ìdájọ́ àti ìdálẹ́bi tí ara rẹ̀, àní yóò sì wọ ọ̀nù ìgbèkùn àti ìdè lọ. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí àti agbára ni mo béèrè wá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kórè ayọ̀ nígbà gbogbo.
Èyí tí mi fi mọ ní àṣírí ayọ̀, àṣírí rere nígbà gbogbo lójú ayé mi, èyí tí ó mọ sọ nípa títóbi rẹ àti agbára rẹ, tí ó sì mọ mú kí ayé àwọn mìíràn náà kó lè mọ sọ nípa títóbi rẹ àti ògo rẹ, àti láti lè mọ yìn ọ́ pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo bèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti orí agbó wọ̀ mí lódìdí. Àìní àti kòkòrò àìní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní nípa agbára àti àṣẹ, àìní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí ó mọ mú, àìní tí ó mọ sọ nípa ìtóbi rẹ, èyí tí ó mọ sọ nípa ògo rẹ, èyí tí ó ti mọ mú kí ayé àwọn mìíràn pàápàá, àìní kó tún mọ sọ nípa ògo rẹ, àìní kó tún mọ polongo tí òbí láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Bàbá ya kún fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí àtagbára, àìní láti òkè láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí gbogbo yóò sì mọ fi ògo àti fún Ọlọ́run, àti gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀, àti ẹgbẹ́ àwọn mìíràn, ayé àwọn mìíràn náà, àní ó tún lè mọ sọ nípa ògo láti mọ gbogbo rẹ ga. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbẹ ẹyọ kan péré. Bí ilẹ̀ òní ṣe mọ́, ọ̀yá, láti àkókò yìí lọ, ìṣẹ̀lẹ̀ rere ayọ̀ tó ga jù lọ, èyí tó jẹ́ pé yóò mọ mú mi kọrin ògo orin yìí tuntun sí Ọlọ́run ní ojoojúmọ́, yá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi báyìí. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ rere èyí tó ga tó lógo jùlọ, èyí tó jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní ojoojúmọ́ kọ̀ọ̀kan màá mọ ní orin tuntun láti mọ kọ sí Ọlọ́run, láti mọ fi gbógo rẹ̀ ga. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi láti sìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èmi ò dára pàṣẹ, mo pa ní àṣẹ ni o. Ìṣẹ̀lẹ̀ rere ayọ̀, ìṣẹ̀lẹ̀ tó ga tó lógo jùlọ, èyí tí ó gbọ́ tí ó rò rí, èyí tí ó ṣẹlẹ̀, tí ó bọ̀ ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀ ayé mi, àìdí mi fi mọ kọ́ orin tuntun, orin ògo, orin sí Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́, ní ọjọ́ kọ̀ọ̀kan. Ó yá, láti ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹ̀yìn tí ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, láti ṣe ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹ̀yìn tí ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, láti ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run ṣe bó ṣe tẹ̀lé àṣẹ pé àyìnbó lágbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí, àyìnbó tó kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àtìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ bí àdébí pé wọ́n borí. Kí ni ohun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára, tá fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi láti àkókò yọ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún láti mi láti Síónì wá, kí ni ohun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára, àyè láti sọ mí di ògo ńlá, ògo ńlá àdẹni òkè èyí tí ò lè wálẹ̀ mọ́, èyí tẹ́ ẹnikẹ́ni ló dojú kọ àdébí pé wọ́n borí, àyè láti mọ gbogbo rẹ̀ mi láti mi ṣe, àyè láti mọ mi ṣàṣírí ọ̀rẹ́ àwọn oréré gbogbo pátá, ọ̀yà ní orúkọ Jésù Kristi, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n kóra jọ bí wọ́n ṣe pọ̀ tó, àáfàá, ìmáàmù, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, aláwo, oníṣègùn, gbogbo wọn pátápátá, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà tí wọ́n fẹ̀sùn kan obìnrin, gbogbo wọn sá lọ pátápátá ládàgbére. Nítorí pé kí ni? Jésù mú ó dá obìnrin láre, ó yọ obìnrin kúrò nínú ìfinisùn àti ìdálẹ́bi. Sọ ọ àpò orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ wọn náà ló fi dè wọ́n tí wọ́n fi sá lọ láì dúró de, láì dágbére. Orúkọ Jésù ní Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ̀ ń dá mi lẹ́bi? Ẹ̀yin wo lẹ̀ ń fẹ̀sùn kàn mí tẹ́ ẹ̀ ń ṣèdájọ́ mi? Láti àkókò yìí lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run dá mi láre, Ọlọ́run ṣe gbogbo sí tèmi àṣẹ. Ẹ gbogbo yín pátápátá, àti ẹ̀yin àti ẹ̀yin àti agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ kó ayé jọ, èyí tẹ́ ẹ fẹ̀sùn kàn mí, àyè tẹ́ ẹ ṣèdájọ́ mi, tẹ́ ẹ dá mi lẹ́bi, àìní ìgbàgbọ́ ní ọjọ́ gbogbo ìgbọ́ mi, èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ẹ ń ṣe ìfẹ́ mọ́ bó lẹ ṣe tó. Jésù Kristi ti dá mi láre o, àní nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta ṣe lórí àgbélébùú ní kọ́kọ́rọ́ ní Káfárì, àyè ó ti sọ mi dẹni mímọ́, ó sì dá mi láre pátápátá. Ọlọ́run sì ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga lórí ayé mi, ó ti gbogbo ti ṣe tèmi àṣepé. Ó yá, mo wí, mo sọ̀rọ̀ àṣetẹ̀lé, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ohun tí ẹ̀yin bí ẹ̀yin jẹ́ ènìyàn, láti àkókò yìí lọ, ó yá, ẹ run dànù. Gbogbo ẹ̀yin afinisùn, adánilẹ́jọ́, adánilẹ́bi ayé mi, gbogbo ẹ̀yin agbógun ti ayé mi, agbógun ti iṣẹ́ mi àti ìránṣẹ́ rẹ̀ àti ìdílé mi, mo ní gbogbo yín pátá àti ẹ̀yin gbogbo agbára yín, ègún àti májẹ̀mú ọ̀ràn, ẹ gbọ́, àní Jésù ti dá mi láre o. Èmi ò sí lábẹ́ ẹni tó wà nínú, èmi ò sí láwọn tó wà nínú ìdálẹ́bi mọ́. Àní ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, èmi ò sí lẹ́ni tó wà nínú ìdálẹ́bi mọ́. Àní Ọlọ́run ti dá mi láre, èmi ò sí lẹ́ni tó wà nínú ìdálẹ́bi mọ́. Àní àti mi ti gbá ìtúsí àti ìdáǹdè, àní látọwọ́ Ọlọ́run, Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi àṣepé. Mo wí, mo sọ, gbogbo Yín pátápátá, ó yá, ẹ kú dànù, ẹrun dànù, àti gbogbo agbára yín, àní ẹ kú dànù, ẹrun àti gbogbo agbára yín orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ó yá, mọ gbogbo lọ títí láéláé. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹni kí sì fi rẹ fún gbígbẹ, ó yá, mọ gbogbo lọ títí láéláé. Iná mímọ́ àti agbára àti àṣẹ rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ológo tó ní gbogbo ògo, ó yá, mọ gbogbo lọ títí láéláé, ó yá, mọ gbà yín lọ títí láéláé. Ìwọ ni kì í pé ògo rẹ pẹ̀lú ẹni kí sì fi rẹ fún gbígbẹ, ó yá, mọ gba gbogbo ògo, ó yá, mọ gba gbogbo òyìn, ó yá, mọ gba gbogbo ògo, ó yá, mọ gba ju bó ṣe ń gba ògo lọ láti ilẹ̀ wá. Olúwa, mọ gba gbogbo ògo lọ àìtítí láéláé, yá, mọ gba gbogbo ògo lọ. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti àṣẹ rẹ wá pọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ fọ̀rọ̀ hàn wa, láti mọ fi wa mọ̀nà àti láti mọ wa ṣe gbogbo nínú ìfẹ́ rẹ. Ó yá, sọ àṣẹ àti agbára àti lẹ́ẹ̀mí mọ́ ẹ̀ka lẹ́sẹ̀ ju àwọn yòókù tàti wa lọ ní ọ̀tún wa, túbọ̀ mọ sọ agbára ọ̀tún àti lẹ́ẹ̀mí àti mísẹ̀ kan ní ọ̀tún gbogbo gba kí gbogbo ògo sì mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè rọ́ka gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi ní ìrànwọ́ rẹ, àtóbi jùlọ, kí lè rọ́ka gbogbo ayé lákùsí ibì kan ó, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọ ìhọ ọmọ, bàbá mi àtọlọ́run mi, alátìlẹ́yìn wa ò, fún mi ní ìrànwọ́ rẹ, ìrànlọ́wọ́ tó ga jùlọ, kí lè rọ́ka gbogbo ayé lórúkọ rẹ o, lọ́lá orúkọ rẹ. Gbogbo ògo ìyẹn ládàá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayẹyẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwa tán bíbí àti ẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, nítorí pé ìwọ ti ń tẹ̀síwájú nínú agbára láti mọ ṣohun rere, ohun tuntun ayọ̀. Ìjẹ́ pé kò sí ìdájọ́ àti ìdálẹ́bi àti ìfinisùn kankan, ìjẹ́ pé ó tún ní pàtàkì lórí ayọ̀, nítorí pé ìwọ ti dá wa láre, ó ti sọ wá di aṣẹ́gun, ó ti sọ wá di mímọ́. Olúwa adágbogbo aṣọ gbòṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ̀ ga, nítorí pé ẹnì kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí rí ògo rẹ̀ rò, ó ti bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró pátápátá, ó sọ wá di aṣẹ́gun pátápátá, ó dá wa láre pátápátá. Gbogbo àwọn afinisùn, àwọn aṣèdájọ́ ẹni ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn adánilẹ́bi ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn onídàájọ́ ibi ikú àti ìparun ayé ẹnì kọ̀ọ̀kan wa, lọ́nà yòókù òkun ti mọ̀ ìgbà ṣèdájọ́ wa láti àkókò yìí lọ, ìdájọ́ tí wọ́n ṣe ó yí àwọn gangan lé lórí báyìí. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àwa sì dẹni gíga, a dẹni ògo, a bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo láyé. Àkòtò ní wálẹ̀ mọ́, ẹnikẹ́ni ò tún sí láti dá wa lẹ́jọ́ mọ́, àbí láti fẹ̀sùn kàn wá mọ́, àbí láti dá wa lẹ́bi mọ́, nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àánú Ọlọ́run àti Jésù Kristi àti oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ tí Bàbá Ẹ̀mí Mímọ́, ó ti fi ṣe tiwa dé àṣepé pátápátá. Ògo sì jẹ́ ti Ọlọ́run pátápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀.